Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bring your camera down. Bring your camera down. Bring your camera down.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
Hallelujah tí ilẹ̀ ké o.
That is your own hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ah, inú mi dẹ̀ dùn.
Our daddy is very happy.
Ẹ rí pé mo ti pa owó fọ́lọ́. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba.
Giving thanks to the
Àwọn kan sọ pé àwọn ti dókè, àwọn ti dèèyàn ńlá, wọn ò lè forí balẹ̀ fọ́lọ́run.
People are thinking that they are at the top. They cannot bow down for God.
Wọn ò lè forí balẹ̀ fẹ́ni tó jù wọ́n lọ.
They can't bow down for the person that is supreme.
Wọn ò lè forí balẹ̀ fáwọn aṣíwájú wọn.
They can't bow down for the elders.
Wọn ò tiẹ̀ lè forí balẹ̀ fáwọn òbí tó bí Torí pé wọ́n rò pé àwọn ti dé èèyàn láyé.
Even they can't even bow down for their parents. Because they think they are somebody.
Ẹ wo ààrẹ orílẹ̀-èdè wa.
Look at our president, Baba Obasanjo.
Bàbá Ọbásanjọ́. Ó forí balẹ̀ fọ́ba.
He is bowing down for king.
Wọ́n kúnlẹ̀ fọlọ́run Olódùmarè.
He is kneeling down for God Almighty.
Ẹni tó jẹ ààrẹ orílẹ̀-èdè adúláwọ̀ tó tóbi jùlọ káàkiri àgbáláyé.
President that became the former president of African nations.
Táwa ni ẹ́? Ta ló jámọ́?
Who are you?
Ṣó jẹ president rí ni?
Have you become a president before now?
Wàá wá kápá sókè.
You now raise your hands up.
Ṣó jẹ president lẹ́ẹ̀mejì?
Have you become a president twice?
Níbo ló ti ń bọ̀?
Where are you coming from?
Tó wá máa gbé apá àti èjìká sókè.
I will not be proud.
Ìwọ tó yẹ pé sùúrù báyìí tó bá ní lọ́wọ́, ó lè ṣe òkúta jiná.
You have been patient enough.
Tó ní ọ̀yàyà.
Stone.
Ẹ wò yá àdúrà.
Look at our mother.
Ìyá àdúrà ti fi ọ̀yàyà, wọ́n ti fẹ́ fi àmì ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá àdúrà.
Let's clap our hands for our mother.
Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa o.
You are not clapping very well.
Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Mi ò tí ẹ̀ mọ̀ yàtọ̀ láàrin ilẹ̀ àti orókùn ìyá àdúrà mọ́.
I don't know the difference between mommy's knee and the heart.
Orókùn yẹn ó súnmọ́lẹ̀ púpọ̀ púpọ̀.
That our mommy's knee is very close to the heart.
Ẹ àṣírí ayé nìyẹn o.
That is the secret of this life.
Àṣírí ayé mo sọ fún yín yẹn o.
That is telling us the secret of life.
Ẹni tó bá jẹ́ kí orókùn ẹ̀ kó súnmọ́lẹ̀,
If you make your knees to be very close to the heart, you will be long life.
ó máa tẹlẹ̀ pẹ́ o. Ó wà nínú Bíbélì.
Long. It's in the Bible.
Alábùkún fún ni onírẹ̀lẹ̀.
Blessed are the humility.
Ẹ bá mi parí ẹ̀ ìjọ. Àwọn ọlọ́pẹ̀ lọ́mọ Ọlọ́run.
Shall be called the child of God.
Àwọn onírẹ̀lẹ̀.
The humble ones.
Tó o bá ti jọmọ Ọlọ́run, ó jogún ayé, ó jogún ọ̀run nìyẹn o. Tó o bá tún lọ bá àwọn máa rántí orúkọ ẹ lọ títí láéláé.
If you still this one, you will still be remembering for good.
Tó o bá ti pè é lọ́mọ Ọlọ́run, ó tún wá ní ayé.
Once they call it a child of God, and you come to this life, this life is vanity.
Ilé ayé asán. Kò sẹ́ni tó máa gbé nǹkan lọ.
You will not take anything.
Kò sẹ́ni tó mú nǹkan wá.
And you didn't bring anything to this world.
Wàá wá kápá sókè.
You will not be proud.
Torí pé olùsáré pa nǹkan kan sápò ara ẹ̀.
Because you have something in your pocket.
Nǹkan tó lè kúrò ńbẹ̀.
Something that can leave you
Ẹ̀mí ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run nínú òmù ẹ̀ ló wà.
So your spirit that is in your nostrils.
Ọlọ́run Olódùmarè á kọ́ wa mọ̀ ṣe.
Amen.
Lórúkọ gbogbo orí adé, gbogbo ìgbà inú wa máa ń dùn láti wá bá ìyá
Every time, our royal fathers are always rejoicing.
Gbogbo yín, mo kí ìyá wa, ẹ kú tọ́jú bàbá Ọbásanjọ́, mo kí yín púpọ̀ púpọ̀. Àjọṣepọ̀ wa á túbọ̀ máa múnádóko sí i.
Amen.
Ní bàjẹ́. Mo kí gbogbo àwọn àgbààgbà nù jọ. Wọ́n ní tó bá ti mèrè wòlíì, wàá jèrè wòlíì, á jèrè nígbà o.
Elders in church. Amen.
Wàá mú ìwà, mo kí yín o. Ẹ ìyá àdúrà tún lò kọ́kọ́ fún mi lẹ́nu, mi ò tún rí rẹ̀ rí.
Our mother used
Kò tí ẹ̀yẹ́ ìyá àdúrà mọ̀ bóyá wọ́n á kúnlẹ̀ ní àbí wọ́n dọ̀bálẹ̀.
They will not
Wọ́n dẹ̀ kúnlẹ̀, wọ́n dẹ̀ dọ̀bálẹ̀, mi ò rí rẹ̀ rí.
Kneeling and prostrating.
Ẹ bá mi ké hallelujah.
Hallelujah.
Ó Mi lójú púpọ̀ púpọ̀ o.
Was so amazed.
Ni wọ́n ń dọ̀bálẹ̀, ni wọ́n yíra.
Was rolling on the floor.
Ah, ìyá àdúrà, wọ́n ti gbọ́ jù.
Mommy is so wise.
Ìyá àdúrà ti gbọ́ jù.
Our mommy is so wise.
Ẹni tó bá fẹ́ pẹ́ lé ayé.
The wisdom of God.
Ọgbọ́n ìyá àdúrà. Wọ́n ti mú màámi mú ìwà mọ́lẹ̀ pátápátá. Pẹ̀lú ìrẹ̀lẹ̀.
With humility.
Ẹ̀yin ìyàwó ilé.
All you wives at home.
Ọjọ́ wo lẹ kúnlẹ̀ fọ́kọ yín?
When last did you kneel down for your husband?
Tó tiẹ̀ máa tí ò ní yẹ mọ́ bóyá wà dọ̀bálẹ̀ fún yàrá wà kúnlẹ̀ fún
Maybe you kneel down and you prostrate.
Kò sí nǹkan tó lè gbà lọ́wọ́ ẹ̀.
There is nothing you can collect from him.
Kò sí nǹkan náà láyé yìí.
There is nothing in this world.
Kò bá jẹ orí ahun.
No matter how the person might be.
Ẹ mọ̀ tí wọ́n yẹn bá jẹ orí ahun. Ahun is alábàáhùn tortoise.
The tortoise,
Ó ní idà kan ní ẹnu báyìí.
he has one sword by his mouth.
Idà yẹn ó máa ń gbé ọwọ́ jáde. Kò sí nǹkan náà tó lè gbé láyé.
Not anything.
Ìwọ tó wá fẹ́ dájú.
You that want to be so.
Báwo ló fẹ́ dájú tó alábàáhùn?
How can you be so, so wicked like that?
Ó ò lè dájú tó láyé.
You can't be wicked as such.
Torí òun gbé idà rìn ní.
Because he's going round with those sword.
Mo fẹ́ fọwọ́ mú ọwọ́ ẹ̀ báyìí, mo fẹ́ fọwọ́ mú orí ẹ̀ báyìí. Ó máa gé ọwọ́ ẹ̀ dànù ní.
Cut off your hand.
Kò tiẹ̀ nílò pé ipò jẹ́ mọ́.
Do not even think of who you are.
Ọ̀dájú lọ́lọ́run dá.
It's a wicked being.
Mo wá lọ fẹ́ jẹ orí alábàáhùn.
You now want to eat that head?
Ọ̀dájú pátápátá ni.
That means you are wicked.
Mo wá lọ ní irú ìyá àdúrà yìí lẹ́gbẹ̀ẹ́.
You have like a mother beside you.
Inú ẹ̀ máa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ ní.
You will be so calm.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá àdúrà lẹ́ẹ̀kan sí i. Ìyá àdúrà náà ti mú Ọ̀ọ̀ni ti fẹ̀ mọ́lẹ̀ o. Mi ò rí irú ẹ̀ rí o. Ọ̀nà Imo ni mò ń gbà lọ o. Ẹ̀ yóò sí ni mo yà sí o.
Daddy Bright and LOC, God bless you.
Imo State ni mò ń lọ
Our royal father is supposed to go to Imo State.
Ìyá àdúrà ní kí n gbà lọ́dà.
But our mommy said that need to make a U-turn.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá àdúrà. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa.
You are very clapping very well.
Ìyá àdúrà á máa yẹ yín.
Amen.
Á máa yẹ yín lọ.
Amen.
Yíyẹ ló máa ń yẹ iyẹlé. Dídẹ̀ ló ń bí àdàbà lọ́rùn máa máa yẹ yín lọ ní.
Amen.
Bó ṣe ń yẹ yín kò ní yẹ̀ sílẹ̀ fún yín.
Àmín.
Ní ayé àti ọ̀run bóyá máa yẹ yín lọ ní.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ máa ṣe lọ o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ máa ṣe lọ. Bàbá bá sọ pé ti sọ́tọ̀ wípé ẹnu agúbàjẹ́ kò lódó. Odó wọn bá ẹnu ni. Tọ́ bá ti kú yí báyìí wọ́n máa sọ̀rọ̀ sí i.
Busy,
Bigger. Kì í sí ni. Ẹ bó ṣe wà fáwọn náà lèmi náà ní bí ìṣúra yìí jẹ̀ báyìí. Èmi náà máa ń jẹ́ fìlà máa wò bẹ̀rẹ̀. Ẹ káṣà máa ṣe dáadáa.
Doing good.
Kí gbogbo ìjọ ẹ ṣé gan ni o.
Kábíyèsí o.
Tẹ́ ẹ bá tún pè mí wá, tẹ́ ẹ bá tún pè mí lọ́sẹ̀ tó bọ̀ máa tún wá.
Kábíyèsí o.
Bóyá mo mọ̀ náà Kàfàǹchà lọ, mo tún máa yà ẹ́ lọ sí i.
Kábíyèsí o.
Èmi ò mọ bí àdúrà ṣe ń ṣe o. Èmi ò mọ̀ o.
It's the Lord's doing.
Gbogbo tó ń ṣe ó jowó lọ.
Everything mommy is doing is more than money.
Ní owó fún ni ò tẹ́yàn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa.
Be doing good.
Ọlọ́run bá mi dúró tí gbogbo wa o.
Àmín.
Gbogbo ìgbà tí mo bá rí yín, mo máa ń dùn.
Every time Daddy comes
Lágbára Ọlọ́run á dúpẹ́ fúnra wa o. Ẹ bá mi ké hallelujah.
Àmín.
Gbogbo èèyàn tó náwó sílẹ̀, ọwọ́ ayò ní tọ́jú ayé yìí.
Àmín.
Ìyanu láyé gbogbo yín ló ṣẹlẹ̀.
Àmín.
Láti ìlú olóòótọ́ àbá Kristi jọba.
Àmín.
Àní fáyé papọ̀ fún wa jẹ́.
Àmín.
Ògo ni forúkọ mi.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fire of fire.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Orúkọ mi ni Mrs. Helen Adéwuyì. LOC ó jẹ́ church kan tó yẹ pé Ọlọ́run gbọ́ àdúrà ń bẹ̀. Látijọ́ tí mo dẹ̀ ti join ní LOC, mi ò rí pé mo regret, mi ò regret pé mo join ẹ̀, torí pé ìgbésí ayé mi ó dáa, ó yí padà.
Ìyá àdúrà dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń wàásù, wọ́n máa ń bá wa sọ̀rọ̀. Ẹni tó bá gbèrò ní débí báyìí, tó bá máa fi padà, ẹ̀rín ni ó máa gbé padà. So nǹkan tí mo fẹ́ kọ́ àwọn èèyàn ni pé kí wọ́n ní ìgbàgbọ́ ní gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, kọ́ dẹ̀ tẹríba, because kò síbi tí Ọlọ́run ò sí. But Ọlọ́run ẹ lọ sí orí òkè yìí, ìyàtọ̀ wà. Gbogbo ìṣòro mi lájọ tí mo ti dé bíbáyìí, ó di pẹ̀tẹ́lẹ̀. Before kí tó máa wá sí bíbáyìí, ọmọ mi, mo ní 15 years, 13 years delay. So after 15 years in marriage, mo bí ọmọ mi. Lájọ tí mo ti bí ọmọ mi, kò sí ọmọ mi á sick lẹ́nu, á sick lọ́la. But lájọ tí mo ti dé LOC yìí, ọmọ mi ò fi ọjọ́ kan kó fi ṣàìsàn. Gbogbo àwọn ìrètí pípẹ́ tó jẹ́ pé mò ń retí, gbogbo tí mo ti tẹ̀sẹ̀ bọ́ bíbáyìí, ìyàtọ̀ ó wà nílé ayé mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn usher LOC. Ọlọ́run ìyá àdúrà kọ́lọ́kù túbọ̀ máa fún wọn ní agbára. Lágbára Ọlọ́run, ìjọ yìí ò ní dàrú, kò ní bàjẹ́.
What we do is Cherubim and Seraphim. In Cherubim and Seraphim, we bow down our heads three times to reverence the Creator of the whole universe. We are not bow down our heads to anybody except our Creator, who is handwork of the six days. And if anybody that query you, where this is found in the Bible, found in the book of Revelation. Revelation chapter number 4. Revelation chapter number 5. Revelation chapter number 7. And it's also in the book of Psalm. Psalm chapter number 95. Anybody that query you, where is it found in the Bible? That we should wear white garment. It's found in the book of Revelation. Revelation chapter number 7, verse number 14. Anybody that query you concerning your faith, where is it found in the Bible? That we should clap our hands. It's found in the book of Psalm. Psalm chapter number 47, verse number 1. Anybody that asks you concerning your faith, for Leviticus chapter number 6, Revelation chapter number 4, Revelation chapter number 5, and it's also in the book of Psalm. If anybody shall query you, sometimes they anoint you. You know in your church. Where is it found in the Bible? So let me tell you, when the creator of the whole universe, when he is ready to do anything in your life, no power in heaven or on earth can stop him. As you are looking at me, head, correct, the whole body, correct, and don't mess around. And don't spoil the name of the Lord. And don't kill people. And don't do voodoo. And don't drink. And don't do anything against the will of God. Let me tell you, if you are spiritual enough, you should know me. If you stand on the rock of ages, if you have the spirit of discernment, you should know who Abimbola Ajayi. Anyway, I still love you. Bàbá mi ti sọ pé, bàbá mi sọ pé, ah.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.